Nǹkan dé, Salisu pa ọmọ ẹ̀ obìnrin, ó ní ọkùnrin lòún ń wá. Ọmọkùnrin ẹni ọdún 28 kan, Musibau Salisu, ti fọwọ́ ara ẹ̀ gbẹ̀mí ọmọ tuntun, ọmọ òòjọ́ tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí fún un, pẹ̀lú bó ṣe fi oògùn apakòkòrò ọ̀tàpìàpìà pa ọmọ ẹ̀ obìnrin náà. Ó ní ọkùnrin lòún ń fẹ́, ṣùgbọ́n obìnrin níyàwó òun bí, ló bá fi májèlé dá ọmọ òun padà síbi tó ti ń bọ̀. Aláròye gbọ́ pé ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí làwọn ẹ̀ṣọ́ aláàbò Hisbah lọ́ọ́ fọwọ́ òfin gbé e nílé rẹ̀ tó wà lágbègbè Dokabaichi níjọba ìbílẹ̀ Tofa nípínlẹ̀ Kano. Nínú àtẹ̀jáde tí igbákejì ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aláàbò náà, Dókítà Mujahid Aminudeen, fi léde nílùú Kano ni wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ láabi náà múlẹ̀, tí wọ́n ní nígbà tí Salisu dé akóló àwọn ló jẹ́wọ́ pé lóòótọ́ lòun fọ́mọ òòjọ́ náà ní májèlé ọ̀tá pìàpìà mu, tó sì ṣekú pa á lẹ́yìn tóun ti kọ́kọ́ fún ìyá ọmọ náà ní tíì tí oògùn oorun wà nínú rẹ̀. Igbákejì ọ̀gá àgbà yìí ní àwọn ti fa ọkùnrin afurasí ọ̀daràn náà lé ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún, kí wọ́n sì tún lè fojú rẹ̀ ba ilé-ẹjọ́ lẹ́yẹ kò sọkà tí ìwádìí ọ̀hún bá ti parí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.